Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Ìwọ láyé rẹ̀ o, ìwọ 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 láyé, ìwọ láyé rẹ̀ o. Ìwọ lẹni táyé tí rò pé o, pé kò lè ṣoríire o. Ìwọ lẹni táyé tí rò pé o, pé kò lè ṣoríire o. Ọlọ́run tí wàá bá ẹ ṣe, ó sọ ẹ́ dànù lọ. Ẹlẹ́dùmarè tí wàá bá ẹ ṣe o, ó mà sọ ẹ́ dànù. Láti ọ̀dọ̀ kí ló ní sọ pé ta ló sọ pé ṣùgbọ́n tó, ta ló sọ pé ṣùgbọ́n tó, ìwà gbàdúrà bí ìwà mẹ́lú rẹ̀ bí. Ọlọ́lá ẹ mú bá ròde, ẹ má má jẹ́ nǹkan. Ìdí owó aníṣẹ́ bí kádàrá mi, àìní owó bàbá ìjayà. Ọlọ́lá, ọlọ́lá yóò mú bá ròde. Ayọ̀fẹ́, ayọ̀fẹ́ yóò ní gbogbo tí mo tẹ fẹ́ gbọ́, mo mọ tẹ fẹ́ gbọ́, àmọ́ mi ò ní sọ̀rọ̀ kankan. Ókè, ẹjẹ́ kúkú sọ pé ní lélelélelélelélele. Ènìyàn lásán ló bá ara wọn jẹ́. Ìwà kárẹ́ tì yẹ ó balẹ̀ jẹ́. Lelelelelelelelele. La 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 la. La la. Ó ṣe. Bàmí àtòríṣe ṣé mo dúpẹ́. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21. O. Àmọ́ àtúnríṣe àwa kọ́ Ọlọ́run ni. Àṣà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ṣèyí Ọmọ́táyọ̀ ṣé mo dúpẹ́. Ẹ ò ṣe, ò ṣe, ò ṣe, ò ṣe. Ẹ ṣeun Olúwa mi ṣeun, ṣeun Olúwa mi ṣeun, ṣeun Olúwa mi ṣeun, Olúwa mi ṣeun, Olúwa mi ṣeun. Ẹ bá mi. Owó mi jáde from nowhere. Ẹni kò kú, ṣóun ló máa ṣáájú ẹkú. Sórí ẹ̀ ló ṣe yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Ṣe ìrẹ́ láṣẹ. Ẹni tó sọ pé Olúwa mi ò ṣe o. Èèyàn tó sọ pé Olúwa mi ò ṣe. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Ẹni tó mọ Olúwa kó bá mi gbéga o, oore rẹ̀ lórí mi kò láfiwé.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. Any events going on in Nigeria, Gboah TV is always the first to get there. So you just need to subscribe unless you'll be missing out. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.
And if any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see the
And if you have a big show coming up, any event, you can call us.